Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé bí tẹ́ ẹ ti ń wò wá, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràbà Tẹlifíṣàn, bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ wa yóò mọ dùn láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, a sì wà lórí ọ̀rọ̀ justice for Mohbad. Bẹ́ẹ̀ bá gbàgbé lánàá, mo sọ fún yín wípé Madam Jesse Bukky ń ṣe live show lọ́wọ́, àwọn ọlọ́pàá bá dé o, àwọn ọlọ́pàá UK tó jẹ́ pé ó ní nǹkan tí wọ́n jọ múlẹ̀, ṣùgbọ́n madam yẹn tún ti wá padà wá lónìí láti wá clarify ọ̀rọ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀rọ àwọn tó tí wọ́n wá yẹn, àwọn ojú ọ̀pẹ ọlọ́pàá ni wọ́n. Ẹ wá wọ́n tí Madam Jesse Bukky tó wá tú lórí ọ̀rọ̀ yẹn. Orí ẹ bá wò ó, já àwọn ọlọ́pàá UK gan wọ́n ní madam yẹn ṣá àfi sùúrù. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, àṣírí tí Kàrímọ́ ń tú lórí Wùmí, ó tún bá bòmí jáde. Àwọn èèyàn wá ń sọ fún Kàrímọ́ wípé Kàrímọ́, wá o, sórí ibi tọ́rọ̀ dé dúró yìí, it is better kó o ṣe kí ni, kó o jáde tán. Kì í ṣe pé wàá máa wá sórí social media, wàá máa sọ ni tó ṣe kókó jù bẹ́ẹ̀. Tó ṣe kókó jù ní wípé mọ ọ̀nà tí wà láti rí SAN Wahab tó jẹ́ agbẹjọ́rò àgbà tí ń gbẹjọ́ fún bàbá Mohbad, kí wọ́n ní proper documentation gbogbo àwọn àṣírí tó ń tú yìí. Social media ò lè ràn ọ́ lọ́wọ́. Ẹ̀yin èèyàn, kí lẹ rí sílẹ̀ yìí? Fẹ́ kẹ́yìn ẹ̀kẹ́ mọ́ comment. Ṣé ní níbi tó dé báyìí, ọlọ́gbọ́ àti súnmọ́ bí òdodo ìdájọ́ dé òdodo dé. Ẹ rí i pé máa ń sọ lórí ìkànnì wípé irọ́ ò lè lọ fógún ọdún, irọ́ ò lè lọ fógún. Ní èèyàn ẹ tún máa jẹ́ ẹ tún jẹ́ ju eléyìí, ẹ jẹ́ ṣọ́ọ̀kì eléyìí. Kàrímọ́ sì ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó fẹ́ sọ. Ṣé ní gbogbo tí Kàrímọ́ ṣe yẹn, preamble lásán ni. Láìpẹ́ láì jìnnà, gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná. Kàrímọ́ bá yẹn gan pátápátá. Ṣùgbọ́n tó fọ ẹ̀yìn èèyàn sọ bí ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ ṣe kì tútú dẹ́ndẹ́ ọ̀ pẹ̀lú gbogbo àwọn tá ó tún wá yé mi sí lónìí wípé àwọn èèyàn ò dẹ̀yìn lórí wípé a fẹ́ mọ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé tó ti bá Fábíyì ó ní next thing tí wọ́n ṣe ní on the 23rd lóṣù yìí pé àwọn ń lọ Kòròdú, àwọn fẹ́ lọ protest níwájú adájọ́. Kí lẹ̀ ló fa gbogbo eléyìí? Gbogbo ohun tí Kàrímọ́ ń tú. Ṣé níbi tọ́rọ̀ dé dúró, ẹ̀yìn èèyàn, òótọ́ ti dé tí ó fojú wọn kò dẹ̀ ní pẹ́ mọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá dúró lọ́kùnrin àti lóbìnrin ní abiyamọ yìí, ẹ̀ mọ̀ ní súnmọ́nu ọmọ yín yóò mọ̀ ní sírin korogodo ayé ò ní lù fún gbogbo yín jó lágbára Ọlọ́run. A ní sọkún lórí ọmọ o, àwọn ọmọ wa ó yàn wọn ò yànjú. Bàbá Mohbad, mo gbóṣùbà káre fún ẹ, bàbá gidi ni bàbá Mohbad. Ẹ má jẹ́ rojọ́ pọ̀ ní ilé. Ẹ jẹ́ ń gbé Madam Jesse wọlé kẹ wá tún gbọ́n wọn wọn rìn lónìí. Lódodo dé, yóò lè lọ fógún ọdún. Bí wọ́n bá lọ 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 tí ń sá lọ fógún ọdún, tó bá wọlé báyìí, tó bá gbẹ́sẹ̀ kan láì, ẹ wo ẹ̀yin èèyàn, ẹ pín fídíò, ẹ ṣí ẹ. Ẹ madam ti tú nǹkan lórí ilé fọ́nrán rè fọ́nrán rè.
Yesterday, when I was making my chat, I heard a knock on the door. Am I communicating? The knock is not the bone of contention. People told me that Wumi's team, Olule Nation, they were rejoicing that they called the cops. Yomi Fabiyi, good morning. Please go and follow Yomi Fabiyi on TikTok. Go and follow him on TikTok. I'm going to talk about it later. Ṣé ti gbọ́. Now, yesterday, this is what happened. Am I communicating? If you don't know the law, that is when the law will sweep you over. I know my rights as a citizen of British, as somebody living in Britain. Am I communicating? So, ọlọ́pàá kankan ò lè halẹ̀ mọ́ Káyọ̀dé mi. No police can force me to be quiet because I am not a threat to life. I am not a threat to anybody. I am not organizing anything. I am not a rapist. I am not constituting nuisance on social media. The only thing I've been asking for for the past 11 months, Is what killed Mohbad. Now, let me tell you what happened yesterday. On Saturday, when I was in London, am I communicating? I got a call from my sister. She said, "BJ, two police women, they came looking for you." Am I communicating? I told her, I said, "What happened again? Kí ló sọ pé ó ṣẹlẹ̀?" She said they want to have a word. Listen, a word. A word with me. I said, "Okay. Did you tell them I'm not available? I'm in London?" She said, "Yes." She said they said they are coming back on Monday. Am I communicating? I'm saying I'm speaking in English. Yeah? I'm speaking in English because I want them to listen. When it's time to speak in Yoruba, I will speak in Yoruba. Yeah? Yeah. Now, she said they said they are coming on Monday. Am I communicating? I said, "Okay, I'll see them on Monday." I got back on Sunday. Yesterday was, no, 2 days ago was Monday, àbí? I was waiting for them, expecting them. I wanted to go out. I did not go out on Monday at all. I was home throughout. I was home throughout. I was expecting them. They never came. Am I communicating? That was on Monday. They never came. I'm saying this because Olule Nation, they say they are jubilating, they are updating that the Manchester police, they have a lot of charges against me. All the charges the police will have against me is lies, like the one Wunmi lied to them. Like the one the people live supporting Wunmi, the ones they lied to them. Am I communicating? Let me continue. Now, they now said, so throughout Monday, I did not see them. I waited throughout, they did not come. Yesterday, when I was making my show, I heard a knock. Immediately I heard that knock. Normally, àwọn ọmọ tó wà lókè ló máa they will open that door. But something told me, "Sherry, when you are doing something, pray for spirit of discernment." As I was making that show, when I heard boom, boom, I thought, no, that is not a delivery knock. Ṣé ń gbọ́ mi? I said, this must be somebody else, probably visitor. Am I communicating? And I went straight to the door. I peeped through the door. I saw the two police women. I don't have exhibit in my house. I am a good citizen of United Kingdom. I pay my tax back to back. Parts of my tax, they use it to pay the police people. They use it to do the roads. They use it to do everything. I am not a liability to United Kingdom government. Am I communicating? So I peeped through the window. I opened the door freely. They were outside there. They said, "Good afternoon." I said, "Good afternoon. Can I help you?" They said, "Are you Bukky Jesse?" I said, "Absolutely. The one and only. I am Bukky Jesse. Can we come inside?" I said, "Come inside. Why not?" Am I communicating? They came inside. I wanted to bring them to the lounge, which is my living room. My living room is just behind my kitchen. But I thought that I was having this video, and I don't want to shut this video because I've not finished having my chat. So I told them, "Can we go to my room upstairs?" They said, "That's fine." Immediately we got upstairs. Yeah? They said, "Do you know Cynthia?" I said, "Yes." I said, "What about her?" They said, "There is a report. There is a report from Cynthia and friends." Yeah? There is a report from Cynthia that I put up Cynthia's house and I was telling people, I told her that I will send people to come and buy her. I laughed. I laughed in Ilaje. I said, "Is this the best they can do?" You see, I said, two can play the game. But because I work in United Kingdom, I pay my tax. I will not disturb. I will not waste taxpayers' money lying to the police, getting them up from their police station when they have a lot of people that needed them. I will not lie to them because I want to cover my lies. Am I communicating? I told the police, I said, two can play the game. I can always call you and lie to you to come over. But I will not do that because I know what it means. When it comes to taxpayers' money, I will not waste it because I'm part of the taxpayers. I said, all what she told you was lies. I said, how I wish I know her address. If I know her address, I will give it to our senior advocates of Nigeria because they are looking for her to give her a letter of the DNA, to give her a letter of petition. I said, I don't know her house. I have never put her house up. Listen to me now. The police now said, we have an evidence. I said, can you show me the evidence? They couldn't show it to me. I said, now, let me tell you what happened. Do you want to listen? Now, let me tell you something now. These two police women, I'm going to look for them. I've already made a report because what they did yesterday was called intimidation and bullying. Yes. Because one, if a police woman, a police person come to your house, number one, even if you tell them your name, what I expected them to do is they have a jotter in their pocket here. Yeah? They will bring out that jotter and they will be asking, they will want you to confirm your name, your address, and everything. These police women did not do that. Ẹ bá mi mú yẹn dání. They did not even tell me the station they came from. That is number two. Number three, they did not introduce themselves. They just started talking. That is not professional enough. That is not professional enough. And I made that mistake of not asking them the police station they came from. But even without asking them, I've made the necessary moves. Am I communicating? So that is number one. So I said, can I see your evidence? They said, yeah, they copy an evidence for us on your social media. We saw you talking on Facebook. I said, now, did you get an interpreter? She said, yes, they've interpreted it for you. I said, that is another way that I know you are lying. Because if any police wants an interpreter, it takes time. Yeah, it takes time. Now, that is not the bone of contention. I said, okay, listen to, then I said, so what can I do for you now? They said, we are here to tell you that don't talk about Cynthia again and don't threaten her again, because they told us that, Cynthia told us that, which I knew, Wunmi kọ́ ló pè wọ́n, ìlú òyìnbó ló ti pè wọ́n, but they lied to the police that they are Wunmi. Ṣé ń gbọ́ mi? Only don't talk about her again, and don't talk about her, and don't put her house out there, because that is harassment. I said, I beg your pardon. I said, I beg your pardon. Harassment for somebody that was there 24 hours, 72 hours. When the partner died, the case was reported to the police. The police threw it under the carpet. The same way, I now told them, they said, that is none of our business. We were told, listen now, we were told the police in Nigeria, they are investigating. I said, says who? I said, if the police are doing their job, I will not be here doing their job for them. But as a Nigerian, as a voice for the voiceless, we are not backing down. And I now asked them, I said, did they tell you I am not the only blogger?
So why are you coming for me? Even if you stop me, can you stop all millions of Nigerians talking about this? She said, we are telling you now to stop. Then I now asked them, I said, the last time I checked, this is UK and that is Nigeria. What business have you got for a Nigerian to call you, as you have said, and you have the effrontery to come to my house to tell me to stop? I said the last time I checked, I have a freedom of speech. And I told them, bí ṣe náwó sí wọn ni. I said, even both of you, British people, Oyinbos, they talk more than what I'm saying on social media. Have you ever gone to their house? Why are you intimidating me? Why are you bullying me? All because you don't want to listen. You are one-sided. I said, anyway, let me tell you now. I will continue with my chat and nobody can shut me up. If you want to shut me up, number one, I need a court order. No police will come to you and say you should not talk unless I am a threat to the society or I am inciting something that can trigger the society. Am I communicating? I now told them before they left. I said, let me tell you, what if I don't stop? They said you will be arrested. I said, look at me. I am less concerned. I will talk. Nobody born of a woman will tell me not to continue to talk. It is because of them I am talking in English now. If Wunmi wants me to stop, if Elegushi wants me to stop, they should go and get a court order. Police will not walk into my house when there is a lot of things they have to do. When they have a lot of assignments to do on the streets, they are coming to my house just because I'm looking for justice for a poor boy that his death was suspicious. I now told them, I said, come, in a case of homicide in this country, do you let the suspect walk on the streets and arrest the witnesses? Is DNA not part of justice? She said, I don't know about that. I'm not Nigerian police. I said, so if you're not Nigerian police, why don't you leave Nigerian police to come and charge me for talking about it? What is your business? Hey, I don't want to talk. We just have to tell you. You know, we have just come now just to have a word with you. We are not doing anything. The next time we come, I say, please, come now. Come now, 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 now. I will talk. Then you will be arrested. I said, look at me. I care less. And I care less. I care less. Àbí kí ló sọ? Ìlú yìí ò ṣe Nàìjíríà. This is not Nigeria where they will lock me up for 1 week, 2 weeks. Immediately they lock me up. I've informed my lawyers. Even if they pick me now, I will call the phone, call my lawyers. We go to the station. They release me and we go to court. I'm sure those police people, those police women, they are new in the game. Probably they are still, you know, they are still training, on training. Because if they are deep in their job, they know what they did yesterday was unprofessional. Am I communicating? I've seen billions of bloggers, white British bloggers on social media, saying worse things to the King of England, to the Prime Minister, to the royal family. Have they gone to their house to arrest them? Why do they want to come to me? Look at me. Police women, if you are looking at me, I am fearless. This is a male child. This is a human being. If you lost your cat in this country, if you lost your dog in this country, you will still make a blog. You will talk. So now we lost a popular musician that gives us joy in my country. You are telling me I have no right to talk when the main suspect is a monarch's girlfriend. The boy with her is the monarch's son.
They eradicated the boy because of the monarch. Just say you know, before the musician died, he left a petition to ask for protection from Nigerian police. They denied him. If they had ran to his cry, he would be alive today. They deprived him of that protection until his life was taken away. Even a 2 years old boy knew that the wife is number one suspect. And even as at yesterday, which I told the policewoman, I said I'm making a video. Even as at yesterday, the suspect sister, she made a big, huge, you know, kí lẹ máa ń pè náà? She exposed a lot about this girl we are talking about. And you have the effrontery to tell me not to talk. Nobody read my lips if you are watching me. Let them cut this video and go and give you. If you take me to the police station, if it is because of justice, I don't mind. Fela Anikulapo Kuti was in prison so many times. Nelson Mandela was in prison so many times. Prison is for people, it's not for animals. When you take me, I'll come back and I'll talk. If you want a police, if you want to stop me, we have to go to court and prove it. We have to go to court and prove it. Prove to the judge beyond reasonable doubt why I should stop talking about a suspect. Am I communicating? So my dears that came to visit me yesterday, I'm sorry, unfortunately, I will continue analyzing the topic. I'm not stopping. Unfortunately, they are calling you, the police, to lie to you. A lot of lies. A lot of lies. A lot of lies. A lot of lies. Sister Comfy, tẹ́ bá ń wò mí, mò ń ṣe show lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? A lot of lies just to shut me up. I thought Wunmi said she's unbothered about our chat. Why are they so pained? Running helter skelter to the police. Why are they so pained? As the last time I checked, I'm not the only person talking about justice for Mohbad. But why the attack? Why so much attack on me? Only tẹ́ bá ní ẹ máa mẹ́ni ọ̀la lẹ máa mú for the benefit of the police. If you say you want to cash today, you will cash tomorrow. This is my calling. It can happen to your children. The police that came to me yesterday, it can happen to your children. There will be somebody that will speak out for you. I'm calling on the MP of Manchester. I'm calling on the MP of Manchester. I don't know the name of the police that came to me yesterday. Please call them to order. Call them to order. I'm a law-abiding citizen. If asking for justice for an innocent musician is a crime, sue me to court. Don't come and threaten me with police. They are intimidating me. They are trespassing. I am not going to take it again. I am saying this for them to listen, to hear it. Okay? So I'm not speaking in English. I'm not speaking in English again. Let me continue with my Yoruba. So they can cut it for you. I'm not going to insult you. I don't insult. I mean, I will only insult Nigeria police because they are useless. Their belly is full of anything. But I won't insult United Kingdom police because they are acting on lies. They don't know what happened. They are acting on lies. And the last time I checked, this is United Kingdom jurisdiction. I don't know when United Kingdom left their own jurisdiction. They are doing the job of Nigerian police. I don't know. Maybe the new Labour that's entered now, they have changed the constitution that Nigerian police should be working. Should be working for United Kingdom police, should be working for Nigerian police. 2 weeks ago, There was killings in Nigeria. The president is not making the citizen happy. Yet, the United Kingdom will entertain the politicians. And you are coming to threaten me because I don't have money. I'm not a politician. I don't have money, but I have God. Stop it now. Don't come to my house again. It's affecting my boys. Stop it, please. If you want to talk to me, call me on phone. I will come and see you in the police station. This is my house. If I have done something that is against the law, you have the right to break down my house and arrest me. But because I'm talking for my fellow human being, even your cats, those two policewomen, even your cats, you will make a noise. You will put poster all around the country that you are looking for cats and dog. This is a life. Human life matters. Black life matters. On a good day, you all know me. After having a word with them yesterday, I'll just come back here and màá ṣe bí pé nothing happened, but inú bí mi. I was fuming. I was upset pé what the F country, what the F. Tẹ wá sọ pé kémi dákẹ́ fún mi. Ta ni bàbá baby la béèrè? Ẹ dá sí rough. With all what Karimo said yesterday, is it not enough evidence for the police to arrest Wunmi? They left the suspect. They left the partner that was with him 24 hours, 48 hours, 72 hours. And they are arresting. Where were the police, Manchester police, when Wunmi said she was gonna end Baba's life the way she ended Mohbad's life? Where were the Manchester police then? Where were the Manchester police when they were running after Baba, when they were trailing Baba to attack him in the bus before the Good Samaritan bought a car for Mohbad's dad? Where were the Manchester police then? Where were the Manchester police? When Wunmi called Baba that if Baba does not leave her alone, Baba will end up the way his son ended up. Just because that man is a poor man. Do I look like somebody that is scared? Do I look like one? Threatening me with arrest. Threatening me with arrest. Orí yín ti burú. If you don't stop, we arrest you. Arrest who? Do I look like a ghost? Do I look like an illiterate that does not know her right? Before you can arrest me for what this, go and get a court order. Let's meet in court. Let's meet in court. Am I asking for too much? All I'm asking for is justice, because the police are not doing anything. They are not doing anything. This is the 11th month. Mohbad is going to be 12 months that he left this wicked world next month. It will be 12 months he left this wicked world next month. And up to now, the police are not telling us anything. Manchester police, police women that came to me yesterday, did you hear that while they were seeking for justice, even the Nigerian government, they brought out a fake autopsy. A fake autopsy. We challenged the autopsy. We called the office in America where they said the autopsy was done. They lied to us. And you are telling me, the police women that came yesterday, you are now telling me that the police are investigating. You are just talking without evidence. Just because you want to come and bully and intimidate a black lady. I'm so upset. I'm so upset, but it's okay. And we are going to continue. Ibola Delano. I don't understand. Wunmi lives in Nigeria. And do you know the funny thing? Reason why I'm explaining like this. Àwọn olórí burúkú Olùlẹ̀ nation. They said they èyí tójú ẹ̀ dàbí ojú òkú yẹn. Tójú ẹ̀ dàbí ẹni tó máa, when you will think she's laughing.
Even when she's laughing, she looks like somebody that is crying. Already daft. They said she said yesterday that Wunmi sent, she spent dollars, she spent a lot of pounds to get a lawyer. You can imagine how unintelligent they are. She said Wunmi spent pounds, Wunmi spent a lot of dollars, Wunmi spent a lot of pounds and dollars to get a reputable lawyer in UK to come to tell the police to come to me. I said, do you know? And she lives in Dublin. Can you see these people are daft? Can you see that they are daft? So if truly those police people came through a lawyer, it is not the police that will come for me. I will get a letter to meet them in court. You see how daft these followers of Wunmi are. They said they paid their lawyer. Wunmi paid a big amount in pounds. She paid a big amount in dollars. She got one of the best lawyer in London to make that police people to come to me. I said, what? And we have people following this unintelligent people, this nuisance. You can imagine that. So if it is from a lawyer, you think the police will come? No, I will get a letter. On so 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 date, BJ meet us in court. And I will now get my lawyer. Then we go and discuss it in court. I better get it. Eh, the money she did not work for. The money she did not work for, it's easy for her to spend it because she did not work for it. This is the reason she ended Mohbad's life. Because she wants to go to her baby father, and there's no big deal about that. She wants to inherit his property. No big deal about that. Take your child and go to the father instead of ending the innocent boy's life. It can happen to me. It can happen to my family. It can happen to anyone, everyone that is watching me. So, Manchester police women, I am not stopping soon. I will only stop when we get justice. Thank you. Thank you. Thank you. Permission to talk in Yoruba. Yes. Now, mo rí nǹkan kan lánàá. Tí n bá ń sọ fún yín pé àṣànà olóbò lámilámi òbò Lẹ́kí, tí n bá ń sọ fún yín pé ọmọ yẹn, tí n bá sọ fún yín pé ọmọ yẹn ó wà crafty gan. Wọ́n sọ pé wọ́n play voice note kan lánàá. Ṣé ń gbọ́ mi? Wọ́n sọ pé wọ́n play voice note kan lánàá. Wọ́n ní nínú voice note yẹn, ó ń bẹ Kàrímọ́ pé kó má bú èmi àti kó má ṣe wàhálà mọ́ lórí social media. That voice note was a setup for Kàrímọ́. Wùnmí tí mọ nǹkan tó máa wá ṣe lọ́jọ́ tèní ló ṣe mọ̀ọ́mọ̀ lo voice note yẹn. Ẹ sọ fún olórí burúkú tó play voice note yẹn, tó bá ṣọ̀ fún wọn, ẹni kan play voice note yẹn tán. Ẹni kan play voice note yẹn tán tó bá ṣọ̀ fún wọn. Olórí burúkú àṣànà àpọ̀kọ̀jayé of Nigeria, Federal Republic of Nigeria. Àfòbògbà ìnvátà, ẹ ra pàrágà kẹfòbò ṣeré. Ìyá àvátà àfòkúgba àvátà, ó bá lọ ń kí ẹ lójoojúmọ́, ojoojúmọ́ ló ń bú bàbá. Ẹgbẹ́ ènìyàn àvátà wà, ó sọ fún kó yé bú bàbá Mohbad mọ́. Kàrímọ́ tó wà nílùú òyìnbó ló ní o send voice note sí kó má bú bàbá mọ́. Make it make sense, Wunmi. Make it make sense. Tí ò bá ṣe pé set up ni, wọ́n ti mọ̀ pé ọjọ́ ìní máa wáyé. Abẹ́ ẹ̀gbọ́n mi. Kàrímọ́ àfòbò ìyá àbátà, àbí kò yẹ, ó wà lẹ́gbẹ̀ẹ́. Ojoojúmọ́ lẹ ló ń kíra yín, ojoojúmọ́ lẹ ló ń kíra yín. Ó sọ fún kóyé bú bàbá mọ́. Kàrímọ́ lẹ wá gbé voice note ẹ̀ síta pé Wùnmí gangan ti sọ fún kóyé bú bàbá mọ́. Wùnmí, you are a snitch. This is what you did in Mohbad's family, and you scattered that family. You thought everybody will be daft like you.
You keep on paying your bloggers to keep on lying. Your sister said it yesterday. You said, they said that is not Karimo's voice. Okay, wọ́n ní kò tẹ̀ ṣe voice Karimo. Ṣé ti rí? Ṣé ti rí? Can you see that? Anyway, ṣé rántí pé mo sọ statement kan ìgbà tí mo bẹ̀rẹ̀ justice? Mo ní Wùnmí, Obama ti jẹ́ kí n dá sí i. Mi kì í bẹ̀rẹ̀ nǹkan kí n má parí ẹ̀. Èèwọ̀ mi ni. Àgàgà tí n bá rí òótọ́ níbẹ̀, kò mọ́ mi lára ni, ẹ má bínú. Góò ni máa ń gbọ́ bò kí n gbọ́ kàn. Kí náà tí ì ṣe fún mi tán lórí social media yìí? Ṣé mi ni mo nà ọmọ ni? Mi ìtàn mọ́ Mohbad náà. Kí náà tí ì ṣe tán? Kí ló tún kù tó fẹ́ ṣe báyìí? Highest card yín lẹ ti play lánàá yẹn. Èmi dẹ̀ ń bọ́ tá sí, mo sọ fún yín pé mi ò ní dákẹ́. Àbí kan tí mo sọ yẹn yín? Highest card yín lẹ ti play lánàá yẹn sẹ́. Ẹ yẹ kí n pe nọ́mbà tẹ́ máa pè sí. Tẹ́ ẹ bá dẹ̀ pè, bó jẹ́ for 5 minutes, màá wá máa ṣe show sí. Because the fact wọ́n tẹ̀ ní kí n má sọ̀rọ̀ yẹn, everyday máa máa jáde ńsìn. Mo lè ṣe ń jọ mi gan kí n wà lórí bed. Àbí kò yẹ yín? Ṣùgbọ́n màá máa jáde ńsìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé ń gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ gbogbo yín pátápátápátá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wà l'Ékòó. Yomi Fabiyi sọ pé next inquest, which is on the 26th, ó láwọn máa gbé placard. Wọn ò ṣe jọgbọ́n, ẹ jọ̀ọ́, wọn ò lọ jà ń bẹ̀. A kò fẹ́ jẹ́ káwọn èèyàn rí pé káwọn ìjọba bá wa dá sí justice for Mohbad ni. Ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà l'Ékòó, ẹ bá wa support Yomi Fabiyi. Yomi Fabiyi wà lórí TikTok, ó máa máa fún yín ní information yẹn. We are not inciting violence. We just want our voice to be heard by the government, which every citizen in all parts of the world, they have the right to exercise their, you know, they have the right to exercise their protest if they are not happy with the government, but not in a violent way. So please follow Yomi Fabiyi. They are going to make their intention known to the government, because Mohbad is going to be 1 year when he left this sinful world next month. Please, I'm begging you, if you are in Nigeria, in Ikorodu, in Lagos, support Yomi Fabiyi and let's do it together, please. We are tired of talking, talking, talking for 1 year and no results. Though our son, our senior advocates of Nigeria, they are on everything we are doing. But please support us, because the Nigerian government and the Nigerian police, they have destroyed the evidence. Many people that went to their police station to give evidence, they told them to go. They are not interested. Just because the baby with Ashana is for the monarch of Ikate. Yomi Fabiyi's TikTok handle. Let me quickly look it. Let me quickly check it for you. Please go and follow him. Let me check his handle for you, please. 1 minute. Please give me 1 minute. Ẹ má bínú. I saw it yesterday. I'll bring it out for you now. Please give me 1 minute. Ẹ má bínú. I'll bring Yomi Fabiyi's handle out for you now. Yeah. Yomi Fabiyi's handle on TikTok is @YomiFabiyi1. Yeah. @YomiFabiyi1.
@YomiFabiyi1. Yeah. @YomiFabiyi1. Please follow him for more information. Yeah? When I was coming for Iyabo Ojo, many of you thought I have a beef for her. Sherry, èmi ò mọ̀ bí ẹ̀yin wà nú ẹ̀mí, èmi máa ń fẹ̀mí darí nǹkan gan. Àbí kò yé yín? Ọwọ́ Ìyábọ̀ Òjó ò mọ́ nínú ikú Mohbad. Mo sọ fún yín lánàá pé royalty tóun àtọmọ ẹ̀ tó ń dárúkọ àtẹlẹ́nu gbọ̀ngbọ̀n failure promoter ọkọ ẹ̀. Royalty yẹn, Wùmí ti ready láti fún one percentage ń bẹ̀ ni. Kàrímọ́ sọ gbogbo ọ̀rọ̀ tó tóbi bẹ́ẹ̀ yẹn. Olórí burúkú àṣànà, ọmọ tó máa ṣọ́kú mọ́ ìyá ẹ̀ lójú. Orí nǹkan kan sọ. Ṣùgbọ́n ká ní bàbá Mohbad lọ́n attack. Wàá ti bọ́ta, wàá ti sọ̀rọ̀. O ò lè rí nǹkan kan sọ náà. Ṣùgbọ́n wàá sọ̀rọ̀ tó bá dé court. Èmi ò bẹ́ rojọ́ mọ́. Ayé máa drag ẹ lọ. Mi rí bàbá ńlá yàrá yẹn tó máa ní má drag ẹ. Mi ì tí rí. Àbí kò yé yín? Mi ì tí rí.
Tó sísá mi.
Ẹ lẹ́ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ tẹ̀lé.
Ọlọ́run á máa dáàbò bò wá.
Àmín Jésù sà.
Like, I love your approach to this justice.
Ẹ ṣé sà.
And àwọn èèyàn lè ní, "Ah, it's the mistake you made, this and that, you should be careful." Ọlọ́run ló ń ṣọ́yàn.
Bẹ́ẹ̀ni.
But at least you have demonstrated the fact that you are a free woman and you have no skeleton in your cupboard.
Bẹ́ẹ̀ni.
Ṣé báwọn tó rán wá sí i, aṣílẹ̀kùn fún tán wọlé tán jáde. Wọ́n lè gbé aburú wá, ọ̀rọ̀ náà jù wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
And people can now see that you don't even have any skeleton in your cupboard.
Bẹ́ẹ̀ni.
Táwọn bá tó bẹ́ẹ̀ ní tí wọ́n ń ṣe ní kọ̀kọ̀ yẹn kan ṣe ní gbangba. That is on that. Ọlọ́run máa ṣọ́ ẹ.
Àmín Jésù sà.
My sister, wọ́n ní Wùmí ń sọ̀rọ̀, mi ò tí ì sọ̀rọ̀.
Àbí Kàrímọ́, daddy.
Àbí Kàrímọ́, sorry, Kàrímọ́. Rehearsal ni Kàrímọ́ ń ṣe. We can only encourage Kàrímọ́ to do the needful. Kàrímọ́ is not doing it for us. Kàrímọ́ is doing it for herself.
To fight her family.
Right.
God bless you. Mo Sunday Sunday.
For now, if you listen very well, Karimo is going in and out. And even everything that Karimo has said now may not be able to stand in the court of law. You are saying it out of issues that you have in your family.
God bless you, sir.
I don't know any judge who will listen to that and admit that as a concrete evidence in a murder case.
God bless you.
But Karima has a lot. If Karima has good conscience, there's a door tó ti wà open fún Karima sí.
Bẹ́ẹ̀ni.
And people are embracing her. Ṣé ẹ rọ́wọ́ táwọn èèyàn fi ń gbé Karima sí? Tí Karima ò bá build the interest, ó sustain interest yẹn to a level táwọn èèyàn á fi hàn kẹ́ ẹ̀ àti wọn èèyàn hàn kẹ́ ẹ̀ o. Tí ọ̀tá bá gba, tí ìjì bá dé Karimo, because they are planning seriously for her.
For her, yeah. Tí o bá dẹ̀ sọ.
Ọwọ́ táwọn èèyàn fi fẹ́ embrace, ọwọ́ táwọn èèyàn fẹ́ embrace ẹ̀ sì, we can a lè hug ẹ̀, a lè wọ́n dẹ̀ lè ti ọwọ́ yẹn náà ti dànù. Wípé nígbà tá a ní kó wá, it's too late. Eléyìí tó ń pa á sìn, ìgbà tó ti late ló ń sọ. Because ó máa ń tó time tí evidence máa ń wà lọ́wọ́ èèyàn tó máa ń late.
Ó máa waste. God bless you, sir.
Bring the evidence out for entertainment. Don't come and entertain us with it. You know what to do if you have concrete evidence. Let me tell you why Karimo is not really talking yet. Àwọn constituency kan wà tí Karimo lọ ń protect.
Karimo cannot tell me pé òun mọ role tí Ìyábọ̀ Òjó play ní matter yìí. To tell people that on this matter, I'm saying, I'm telling people, don't come for her o, ló ṣe kíní o.
God bless you. Daddy, ẹ tún má gbàgbé pé ìgbà tó ń sọ̀rọ̀ ọjọ́ Sunday, wọ́n sọ pé ó ní ìyá dáadáa ni ìyá Mohbad. Mo ní kò tí ready láti sọ̀rọ̀.
Yes, which means you are only looking at family tiẹ̀ tó wà in the case ló fẹ́ yọ kúrò. If you are coming out to entertain us, àwọn tó bá fẹ́ turn a serious case like this to entertainment, family entertainment, they can go and still come. And let me tell you one thing, there's something that Karimo doesn't know. Where this is coming from, people may not believe it o. These are people who use hard evidence for commercial negotiation. I'm still not convinced about that woman that Karimo went to deep inside me.
Ẹ tún sọ, sir. Daddy, say it again, sir.
People who are working, yeah. These are people who can use hard evidences for commercial negotiation. The Dublin woman, if Karimo is not careful, if they take things from you, nítorí ẹ kó gbé lọ sọ́dọ̀ lawyer. If you take it to people who you don't really know.
Daddy, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu.
Template.
Daddy, mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Daddy, nǹkan tí mo ṣe ń dìbínú sí baby yẹn látijọ́ yìí nìyẹn. Daddy, ẹ rántí ìgbà ọ̀rọ̀ Spending, wọ́n bọ́ síta. Even ìkànnì àwọn tó ń follow ẹ̀ tó máa ń gbé sókè, ó ní if they refuse to talk, we have evidence. Daddy, ṣe rántí tí gbogbo wọn sọ̀rọ̀ tó ní tó sọ pé ọba tó sọ pé wọ́n fẹ́ ju ọmọ sómi? Daddy, wọ́n dẹ̀ lọ sẹ́kọ̀ọ́, wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ tọ̀nà ẹ̀, wọ́n dẹ̀ sọ wá di dìdìrìn, wọ́n dẹ̀ sọ wá di idiot. Bí kíní yẹn máa ń bí mi nínú dọ̀là, daddy. Wọ́n dẹ̀ lọ wọnú Spending náà. Spending náà dẹ̀ sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Ah ah.
My sister, when we are here is not to say, oh, our own side is winning over the other side by entertaining ourselves on social media. We are here for justice. If it does not take, it won't take Karimo 30 minutes to hit the nail on the head.
Honestly.
Karimo ti ní opportunity láti go in into the day and we have been able to survive it. Karimo, má rò pé wọ́n ọgbọ́n ẹ̀ ló fi survive o. They knew from day one because wọ́n rí pé o sì yàtọ̀ sí àwọn díẹ̀, o yàtọ̀ díẹ̀ fún wọn. Your upbringing is somehow different. And that is why from day one there is that some suspicion about you. But you have been able to use your native intelligence to gather some information yourself. And you have been able to connect the dots. Karimo, ṣé orí gbogbo tó connect yẹn? Àwọn tó ń bá sọ̀rọ̀, àwọn tó ń bá deal yìí, if you don't do the needful and get yourself protected, and you think it's by coming on and entertain us with how Wunmi went to school, how the mother did this and that, this is a murder issue we are all about here. We don't want to know how the woman failed in her family. If that is why where we are here, that families say fail o, there are women that are irresponsible, there are children that are irresponsible. That's not why we are here. Òkú Mohbad, kí ló pa á? Torí within 24 hours, information tó bá wa death, can you please help us with this? That is why we are here. Torí ẹ́ńtàrí tí tá a bá padà dé lórí pápá, Kàrímọ́, tá a bá gbé trophy wálé, àáyé àsọ́gbó ẹ. Torí gbogbo tó ṣe fún ẹ tí ìyá ṣe fún ẹ yẹn, you will see how you will be celebrated. But for now, where you are going to, I'm telling you, Karimo, these are people who are skillful. They have been able to build trust in negotiation now, and you are going to them, and they will at times tell you, even direct you where to go to, how to drop your evidences. Nobody should guard you. If you have it, it doesn't take you 30 minutes.
I was gonna get water.
Ẹ máa sọ lọ, daddy. In the fridge away. Just stay there. Daddy, ẹ máa sọ lọ, ó dàbí reception yìí ti lọ. Yeah.
Hello?
Hello, daddy, à ń gbọ́ yín sir. À ń gbọ́ yín sir.
Even if you are not doing it, you don't need to even entertain us with it. Ohun tó yẹ ká máa gbọ́ sí ni pé yes, our lawyers Have fantastic evidences now and we are ready to go. Not for public consumption yet. This is a murder case and everything can be twisted.
Bẹ́ẹ̀ni.
Please, if you have it, Karimo, please help us and do the needful. We are begging you to help yourself now as well. That is on that. Ṣé ẹ báwọn tó ń lọ celebrate? It's a lie. They are crying. They are just pretending. Ṣé ẹ rí gbogbo ilé ìtọ́ pé àwọn síta tán lọ́wọ́ rẹ̀ yẹn? It's a lie. They are not laughing. They are crying. They are just putting on that face. It's a fear and pain. Yeah, whatever you have is not weighty enough. It's a lie. Kò sẹ́ni tó máa gbọ́ a bit of. It's just that the presentation from Karimo is not what can be admissible yet. But gbogbo iṣẹ́ ní tó jáde lẹ́nu Karimo, forget it. You have an you even the phone itself obstructing justice by hiding evidences. And gbogbo àwọn tó dárúkọ tó mọ̀ ó lálàájá tó mọ̀ nípa ẹ̀ lóko. Gbogbo èyí tẹ́ ẹ mọ̀ pé wọ́n hide evidence against investigation láti obstruct investigation tó ń lọ yìí. What are you talking about? You think you will come here? My sister, that's why I like your approach. There are things that you know and you are not bringing them to the public until when you think, oh, they may go ahead and twist it and you quickly and you find it difficult.
Màá dẹ̀ sáré sọ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Yes. But on this matter, let me be frank with you. They know that they are about to go down. They know themselves. And káwọn èèyàn máa ń gbọ́ pé bóyá torí pé ṣe ń jump around. We only need to beg those who can help us on this case. Let us consolidate. We are not fighting anybody o.
Àbí?
But there are people that me I don't trust.
That's it.
I will not lie to you.
That, even me.
There are people that I don't trust. So that we will not go and celebrate just like we thought Abiola was coming out. Ah, and the day after, the same man that we were thinking will become president of Nigeria went under. We need to be very careful. Karimo that we are celebrating today, anything you hear from Karimo can be twisted o, if it is not presented in a way that we can get justice with it.
Oh, of course.
Gbogbo twist tí wọ́n ń ṣe láti Dublin, that kind of twist, that kind of, if you have any evidence, go to lawyers. It's not for entertainment. We are not gathering crowd here. When we are here, when you see people coming in, it's a support. It's something we gather, we want to gather support, not to say, oh, ah, I'm putting this out. People will quickly gather here. When you come out with the show, people will not think, oh, they are going to have here much. But when they come, they don't see anything tangible.
At all.
It's just Mama Mohbad, ó sùn ìjọ kan kò jí, ó ní màmá pọ́ ọmọ.
Daddy, nǹkan tí mo sọ níjọ́ Sunday nìyẹn, daddy. Ìgbà tí mo ṣe show, mo ní, if this is a family battle, this is not about us.
Ah, don't let us reduce this to that. Kí ló pa Mohbad?
Mohbad.
Ìgbà táwọn fẹ́ distract wa in the past, tó ń gbé placenta wọlé, we told them that is not the reason for us coming here.
God bless you.
That is not the reason for us coming here. Tell us kí ló ṣẹlẹ̀ láti Ìkòròdú, kí ẹ̀ńtẹ́ bá mọ̀ nǹkan pa ọ̀rọ̀ visa, àwọn tó wà nínú ilé yẹn tẹ́ ẹ mọ̀, tí Karimo ti mọ̀, mention their names. And just like I like something that Karimo said nígbà tó ń drop àwọn point kan, tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, àdàbí they can never respond to those things. Those points, but put it together for us to use it as evidence. And those ones that you are hiding, Karimo knows those ones that she's hiding. We are not even asking you to bring it to us for entertainment. The lawyer, take it to where we can use them, those evidences to get justice. Thank you, my sister.
God bless you, daddy mi. God bless you. Ẹ ṣé sir. Hello, caller.
Hello, good morning.
Good morning.
Yeah, I'm sorry, I'm calling regarding the life that you're having now, and this is my very first time getting involved. So thank you for the opportunity. Yeah, as a mother, I just feel pained, and I just feel if there's a way they can speak to Karima, if she can just help with more evidence, And I will suggest they don't leech it, like they don't, let me say, unleash it for the public to see, so that they won't know the next move.
Okay.
Do you understand what I'm saying? So that they won't know the next move, because it's more like as she's talking, they are proactively, what am I going to say? Like
My sister, my sister, even if Karimo is not talking again, the few she has said is a lot of evidence to nail Wunmi down, my sister. Honestly.
Yeah.
Even if she's not talking again.
I But you know, see, my problem in all of this is that even the police that are supposed to secure, like they are supposed to protect us, they are against us in this matter.
Yeah.
Do you understand? So if at all we even have any evidence, like how sure are we that they are going to fight for our right? Because this
Yeah, every evidence we have gathered now, apart from Karimo's evidence, we have more evidence. Every evidence had gone to our son. They are not giving the evidence to the police again. So the evidence will be put out in court.
Okay.
The evidence is not going to the police again. No. Any evidence we've got, apart from the one Karimo said, we have more evidences as well that has gone to the son.
Okay.
Yeah? Yeah.
Yeah, I understand. But in all of this too, everybody seeking justice should just be prayerful. If there's a way we can do fasting and praying.
That I do it. I just don't talk.
So please, Pray.
I do a lot.
Because me, I know that there's nobody tó ju Ọlọ́run lọ. Ọlọ́run ló dá ọba tó dá ìjòyè.
Bẹ́ẹ̀ni.
So there is nobody tó ju Ọlọ́run lọ. And whoever is trying so hard to pull this down, ẹni yẹn máa pull down ni.
Àmín Jésù.
Ọlọ́run á fi agbára ẹ̀ báyìí, á fi silence ẹni yẹn ni.
Àmín Jésù.
Àfi tí ẹni yẹn ò bá ti ara obìnrin jáde nìkan ló kù. Gbogbo ẹni tó bá náwó nínú ikú bọ̀bọ́ yẹn, because I don't know him, I'm not even in Nigeria, I don't know him, I don't know anybody. In fact, I just started following yesterday when I stumbled on your life. Then I was so pained. And honestly, as a mother, I feel so pained. And whoever it is, ẹni àfi tí wọn kò bá jáde lára obìnrin ló kù ní. Yálà wọn bí àbí ó fi abẹ gbé jáde, ó máa fojú sunkún òun náà ní agbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
And this thing will not go without us getting justice.
No, we will.
Will help.
Àní ṣe gbogbo wàhálà yìí, sis. Àní ṣe gbogbo wàhálà yìí ká wá give up. Èmi ò give up, but everybody bá give up.
Ẹ̀mí anybody ò dẹ̀ ní bá lọ.
Àmín Jésù.
And please, concerning the policemen that came to you, I also live in UK here. It is fake, sis. But please, if there's any way you can get like a footage, it may be from your neighbor or something.
I have it. Gbogbo yẹn ni mo ní. Yeah, gbogbo yẹn ni mo ní.
Yes, please report, report for your own
I've done all that. I've done ìgbà tí mo daft bí àwọn olùlẹ̀ nation. Yeah. I've done that. I've done that. Don't worry, sis.
Okay, please, please.
Yeah, I don't want to talk about that.
All right, All right, yeah, I understand.
Don't worry. Okay. Thank you.
All right, sis.
Bye-bye.
Thank you.
Bye.
Bye. Yeah.
Yeah. Okay. Hello, caller.
Okay. Hello, caller. Okay.
Hello, caller.
Hello, hello, my sister.
Yeah. Ẹ káàsán, ẹ káàárọ̀.
Little advice kò fẹ́ fún yín. Ṣé rí ti èyí tí Yomi Fabiyi fẹ́ ṣe yẹn? Kò ní lè work because ṣe mọ̀ pé nǹkan sì ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́. Kọ́ má lọ arrest Yomi.
No, wọn ṣe mọ ẹ Yomi tó lóun fẹ́ ṣe ṣe mọ̀ pé kò ló wà. So he knows better. Wọ́n ti stop. Wọ́n ti stop gbogbo yẹn. Àní wọ́n ti stop gbogbo yẹn sẹ́, ẹ má worry. Ẹ má worry. Ẹ Yomi tó lóun fẹ́ ṣe sẹ́, ẹ má worry. Àní ẹ má worry. Yomi tó lóun fẹ́ ṣe á ti ṣe assignment ẹ̀ dáadáa. So we don't want any.
Moving forward further, gbogbo nǹkan tí ẹ bá ń ṣe, irú Kàrímọ́ tó ń sọ̀rọ̀ tó ń ṣe kinní kan ètò mi ò, èmi believe pé ẹ̀mí Ọlọ́run ló wọnú ẹ̀. Ó dàbí ìgbà tí Ọlọ́run bá fẹ́ ti ọ̀rọ̀ jáde ní àárín àwọn kan ni gbogbo àárín wọn tó ń dàrú tó ń ṣe kinní yẹn, agbára àdúrà ṣe ni o.
Bẹ́ẹ̀ni.
Agbára àdúrà ni. So gbogbo nǹkan tó ń sọ yẹn, ó sì ní nǹkan tó sì máa sọ. Ṣe ń gbọ́ recently tó ń sọ pé kí Wùnmí jáde kó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ staircase? Ẹ̀hẹ́n, òun ló sọ gbogbo àwọn yẹn náà, evidence ni.
Hello, caller. Àti lose kìíní. Hello.
Hello.
Yeah.
Hello, Sister Bukky.
Yeah.
Ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́ takuntakun.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Firstly, mo fẹ́ sọ̀rọ̀ pa UK police. UK police would never ṣe rí body cam lára wọn.
Èmi ò tiẹ̀ notice gbogbo ìṣẹ́ pé bọ́ ṣe ti dárúkọ bọ́ àlè yẹn, inú bí mi, mo kàn change ẹ̀ fún wọn ni.
Auntie Buki, you've been on this game for long. You should know how it rolls. UK police would never ever tell you To stop mentioning Wumi's name. Never. It's only a court that can gag you on that. They would never, they wouldn't even treat you like that. Never. It's a slap on UK police. Tẹ́ bá ní CCTV, MP àdúgbò yín, please follow it up and don't open your door for anyone. Don't open your door. It is a slap. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ó ń
Àní bó ṣe bí mi inú lánàá nìyẹn sẹ, àbúrò mi ò sí nílé ni.
It is a slap.
Inú bí mi gan ni, inú bí mi.
They will never get involved in all of this mess. Never, ever, ever. It is a big slap. But the fact that máa impersonate gbogbo àwọn people, they have uniforms. So probably that's what happened. Àìmọye àwọn òyìnbó tó tẹ́pọ̀ junkie ni wọ́n tẹ́pọ̀ máa sanwó fún wọn tó lè ṣe àwọn nǹkan báyìí. Ẹ jọ, ẹ fojú sílẹ̀. Ẹ dẹ̀ need àti follow up. It's a slap. And it is even dangerous for you as well.
Ah, báwo lẹ ṣe máa wá sínú ilé mi tàbá ní kí n má sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀? Ṣé mo incite violence?
The only thing tọkọ lè wá caution yín fún, probably bóyá ẹ minor, ẹ ń bully minor or something.
God bless you.
So they would never. So please, please, and please, and please. I've called Lagata. I've called some people to call you because I don't have your number directly. Please, Sister Buki, follow it up. If you have the CCTV, don't joke with it. Don't
Mo ní gbogbo ẹmu àní ṣé mi wá gọ̀ ni, èmi tí mo ti follow ẹ̀ up látànà.
Do not let it slide. It is a slap on the UK police, and they will definitely take it up. It is a slap. And number two, with the UK blogger, ẹ jọ̀ọ́, mi ì fẹ́ kẹ́ gba distraction. Ẹ má ẹ̀kọ́ sọ̀rọ̀, mi ì fẹ́ kíjà mi tún ṣẹlẹ̀. Ọlọ́run bá mo fi bẹ̀yìn. At this time, ẹ wọ́n ń ṣe àṣàṣe oríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ọmọ èmi ni.
Àṣàṣì ò máa rìn mí, ṣe rí pé mi ń báyọ̀ kọ̀kọ̀ jà ní ẹni tí bá bá jà, mo tún ti sọ̀rọ̀ ẹ̀ dáadáa lọ́la. Èmi ò máa ráyè gbogbo yẹn, concentration ṣe mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ justice for Mohbad.
Yeah, that's what I'm trying to say. Ẹ jẹ́ ká face nǹkan tá fẹ́ face. Ẹ jẹ́ má ẹ̀kọ́ sọ̀rọ̀ ẹ̀. Ẹ jẹ́ ká face nǹkan tá fẹ́ face. Ọlọ́run bá mo fi bẹ̀yìn. Ọlọ́run, prosperity bẹ́ẹ̀ ṣe máa sọ, will judge everyone. It will judge everyone ẹni tó bá ṣe dáadáa. Meanwhile, ẹni tí ò bá mọ òkú ọmọ yìí, bó bá di burú. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní pé ẹ fẹ́ kí ẹ obstruct justice, ọmọ yìí máa ṣe yín lọ́ṣẹ̀.
Àmín. Jésù.
Ó lè má jẹ́ ni. Ó lè má jẹ́ ni, but ọmọ yìí ò ń ṣe ọmọ tó let it slide. He is very mean and he is ready to avenge anything, anyone that wants to obstruct his justice. Ẹ dẹ̀ kúṣẹ́, Ọlọ́run á mú yín dúró.
Àmín.
Ọlọ́run á mú yín dúró, á mú àwọn ọmọ yín dúró, á mú gbogbo nǹkan ní yín dúró.
Àmín Jésù.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Yes,
I'm a fan. I've been a big fan for years, years, years. Àwa ti mọ̀ yín tipẹ́. Mo dẹ̀ mọ̀ yín, àwa dúró, máa ń dúró ni.
Ẹ ṣé. Ẹ ṣé.
Àwọn èmi ò ń pè, I've never ever ever done this, but this Mohbad is not making me sleep. It's not making me concentrate. But dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run wọn ìmàrí justice.
Àmín Jésù.
Well done, sis.
Ẹ ṣé.
Well done.
Sis, God bless. Bye. Hello, caller.
Hello, ma.
Hello.
Hello, ma, Sister Buki. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ one or two things. Ń bọ̀, sorry, let me post mine because I'm streaming you at the same time. Just a minute. Okay. Nǹkan tí mo kàn fẹ́ sọ, I live in UK as well. And obviously, nǹkan táwọn ọlọ́pàá yẹn ṣe is very, very wrong. And number two, bí àǹtí yẹn ṣe sọ lẹ́ǹkan, ó lè jẹ́ àwọn kan, àwọn ọlọ́pàá tó àdúgbò tọkọ máa ń rìn káàkiri, mọ́ ẹ̀ pa àwọn yẹn lọ́rùn because ọlọ́pàá yàtọ̀ sọlọ́pàá. She understand?
Bẹ́ẹ̀ni.
And any evidence ẹ bá ní, tọ́ba ẹ bá máa lọ gẹṣin báwọn pàápàá ni, ẹ jẹ́ ká mọ̀. UK làwa wà, àyín náà UK. Àwọn tó ń fúnra wọn lẹ́sẹ̀ lójú tó ń ṣe tracker gan, ọlọ́pàá ò lọ bí wọn kó lọ sọ
Ẹ kọ́ má jà mọ́. Nǹkan tí mo sọ fún lánàá nìyẹn. Mo ní 2016 mo ti wà nù game yìí. So sori tó bá yẹ pé mo ní ọlọ́pàá yìí, mo náà parọ́ fún ẹ ní o, wọn sọ tọ́ fún ẹ.
Ẹ ṣáàjì àmọ́ gbogbo information, whatever nǹkan tá a máa ṣe ìdáwà pa máa lọ gẹṣin bá wọn ni, we are ready. And it is better fún àṣànà àti ọba ayé kọ́ra tí ilẹ̀ kẹra máa tàn yín lọ jẹ́jẹ́. Àwa kan à ń warm up ní o, London bench, à ń warm up lọ́wọ́ ni. Tó bá ṣòṣì báyìí, a máa tẹ̀ka bójú gbogbo wọn ni. We are ready to fire. Ọkọ̀ máa rí blogger tó kọ̀ máa jáde sí ni. They should better leave you alone in peace and let you continue doing what you are doing. And for Karimo, gbogbo tí Karimo sọ yẹn, story story ló ṣe ń sọ. Tó bá wà sure of herself, kó lọ get lawyer, kó pe san kó porúkọ ẹ̀, kó pe san títí wa, kó bá wọn sọ̀rọ̀, kó mọ bó ṣe máa káwọn evidence ẹ̀ lọ fún wọn. If gbogbo tó ṣe ń lọ, tó lọ ń bá wọn àti ilé ọkọ àwọn àǹtí tomato, àwọn shine shine lady, gbogbo yẹn, story story ló ṣì ń ṣe. Kó lọ get a proper lawyer. Tó bá kó ready, then she should get her lawyer ready, kó gbé evidence ẹ̀ fún lawyer, kó dẹ̀ mọ̀ bó ṣe máa gbé lọ fún San Wahab.
Ká dẹ̀ mọ bá ṣe máa lọ sí court. That is it. Thank you so much. God bless you.
Ẹ ṣé. Yeah, bye.
Love you, sis. Bye.
Love it. Bye. Hello, caller.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kú ẹ, mo ti ń wò yín tipẹ́, but mi ò sọ̀rọ̀ rí. This is my first. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ẹ̀ lórí lè lórí ti gé lè láti sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ yóò wà a bit suspicious. This is Britain. Mo feel pé àwọn ọlọ́pàá yẹn, pé ọlọ́pàá kan tó kàn mọ̀ tó kàn tọkọ̀ sọ fún kó bá wọn ṣiṣẹ́ yẹn just to scare you, not knowing that you know your right. Not knowing that you know your right. Because it's not all done. Ní àkọ́kọ́ tó kọ́kọ́ wá, they should have left the station number or the station where they come from.
A ní wọn sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Wọn bí ṣe wà yìí, wọ́n fún mi reference number. Ṣe bó jẹ́ kó fún mi reference number? Wọn fún mi nǹkan kan.
You cannot visit a home and not leave a message and tell them where you come from. Police from this station, police from that station. They did not say that. So now, all I do wá nìyẹn. Because ọ̀pọ̀ wọn Nigeria is more than 6,000 miles to Britain. Ní Britain yìí, unresolved problem fún rẹpẹtẹ.
Ẹ lọ síbẹ̀. Èmi tí mo wá justice fọmọ tó kú, inú wọn ń bí mi gan o. Kán jẹ́ kórìí wọn pé o, kán má kó ṣì wá sínú ilé mi mọ́ o. Mo ń sọ́ọ̀sì, gbogbo ayé ń gbọ́.
Mi ò rí gẹ̀ẹ́sẹ̀ because àwọn àìmọye cases tó wà nílẹ̀ fún police ó yẹ kó resolve. Kí ọ̀gá Wùmí náà ní ó ṣe ewu ìmọ̀kọ́tọ́ ló ṣe. Òun náà dà? Wùmí tó lọ case àmọ́ ló wà. Kí ní Nàìjíríà?
Ó wà Nàìjíríà. Ẹ wá ń gbèjà tó wà Nàìjíríà ń bí. Oh, make it make sense. The two police women that came to me, I want you to make it make sense.
Kò make any sense. Kò make any sense.
They did not introduce themselves. They did not give me any reference. They did not write anything down.
Aside from that, ẹni tó ń ṣe ló yín ṣe kò ń ṣe UK citizen. Kò ṣe pé kò ṣe life to threat to life là ń deal with. Kò sí kankan tó kàn án. Kò sí kankan tó kàn British nínú ọ̀rọ̀ yìí. Tí wọ́n lè ń pé wọ́n ti sọ pé àwọn bá wa resolve problem Nàìjíríà, okay, ẹ jẹ́ káwa náà tender case báyìí o, kọ́ bá wa investigate.
Mi tiẹ̀ notice.
Àwa wò kọ́tẹ́ àtàwọn náà sọ fún wọn pé tó bá ti ráyè tó yẹn, láti British police ti ráyè gan, ẹ jẹ́ ká gbọ́rọ̀ Mohbad lé wọn lọ́wọ́ kọ́ bá wa
Àbí kán bá wa yanjú ẹ̀.
Tí wọ́n ti ráyè bẹ́ẹ̀ yẹn náà, if they can have that time. Nǹkan tó bá mú wọn tó bá ní àyè fún mi tó ń gbé Nàìjíríà, you as a British citizen, tẹ́ ẹ̀ sanwó tax, tẹ́ ẹ̀ everything, they should have time for you. Okay, àwa náà wá náà case wá ń ṣe.
No, èmi tiẹ̀ sọ fún wọn. Mo ní, is it because I'm not wasting taxpayers' money and reporting?
I got you.
I have a lot they've done to me that I'm supposed to report, but I'm not reporting because I'm up to the task and I know that I'm saying the truth. Why should I call to lie to you?
Tó bá jẹ́ pé nísìnyí British police ráyè gan, àkókò fún wọn ní case kọ́ bá wa investigate, torí Nigerian police are useless anyway. They are not doing the right thing. So bóyá wọn lè bá wa look into it. I don't think that any.
Hello, caller. Hello. Hello.
Hello, Sister Bukky.
Yeah.
Ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Ẹ kú iṣẹ́ o.
Yeah.
Ọlọ́run tó ti dúró tì yín kò ní fi yín sílẹ̀. Ẹ ṣeun, ẹ kú wájú o.
Ẹ ṣé mà. Yeah.
Ẹ ní ṣàìsàn, ẹ̀rọ ẹlẹ́rọ ní di ti yín o.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, lórí ọ̀rọ̀ àwọn olórí burúkú ọlọ́pàá tó wà ní mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Number one, gbogbo wa la mọ̀ pé kò proper fún real ọlọ́pàá tó wà nílùú yìí tó tajọ wà. Kán wá bẹ́ẹ̀ yẹn, kán má ṣiṣẹ́ professionally. But they've already come and wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ. But ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lọ sí kámẹ́rà yín, kẹ́ capture picture wọn, kẹ́ screenshot, then ẹ̀yin náà kẹ́ wá lọ sí police station, kẹ́ make proper report, kẹ́ lè follow ẹ̀ up pẹ̀lú lọ́ọ̀yà títí yín. Ẹ jọ̀ọ́, ṣé wá rí Tọ́lání ló máa bá yé Wùmí jẹ́, òun náà ló máa bá yé ẹ̀jẹ̀ finally, because gbogbo irọ́ tó ń pa ẹ̀ kò lè ṣẹyìn lẹ́yìn Tọ́lání. Àbúdẹ̀ ṣe wọ̀nyẹn, ó fẹ́ hasten gbogbo justice láti wá táì tí ì rí ni. Tó bá jẹ́ pé way tó fẹ́ gbégbá ní, ṣé wọ́n rò bóyá àwọn nìkan ni wọ́n wà ní UK ni? A lot of people looking for real justice, we are here as well. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ follow ẹ̀ up bá ṣe sọ fún yín yẹn.
Kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Ọba tó ti dúró tì yín kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ẹ ṣé gan ni o, a dúpẹ́ lọ́wọ́ yín o, a mọ rírì gbogbo nǹkan tẹ̀ ń ṣe fún wa o, a dúpẹ́ o. Gbogbo àwọn ọmọ wa lẹ́ ń ṣe fún o, Justice Mohbad ní kọ́kọ́ o. Ẹ ṣé, a dúpẹ́ gan ni o. Ẹ ṣeun, ẹ jẹ́ kí n fún another caller ní space.
Ẹ ṣé ma.
Ẹ ṣé ma.
Bye. Bye. Hello, caller.
Sister DJ.
Yeah, that's all.
Alo, ṣeun, but I get through to you today. Nǹkan méjì mo fẹ́ sọ. Number one, bóyá ẹ rí fídíò tí Ìyábọ̀ Òjó pẹ̀lú Àṣànà ṣe lánàá.
Èmi ò ń wò, ẹ mọ̀ pé mi ò ń wò wọ́n. That person calling me, I will block you if you call me again. Because that's the phone tí mò ń lò.
Àwọn olùlẹ̀ nation yẹn, wọ́n wà online. Tó ṣe wá kọ́ wọn nìyẹn, wọ́n wá show fídíò ara ẹ̀. Òun rẹ́rìn bẹ̀ pẹ̀lú Ìyábọ̀ Òjó náà show bẹ́ẹ̀.
Ẹ hold on, bàbá mi, bàbá mi, ẹ hold on, ẹ hold on. Ẹ lọ ń kọ́, ẹ má sọ̀rọ̀ lọ.
Ok, so lánàá yẹn, àwọn olùlẹ̀ nation yẹn wà online. Òwò mi wá connect wọn, ó ṣọ ara ẹ̀ níbi tí òun pẹ̀lú Ìyábọ̀ Òjó. Mo rò pé ilé Ìyábọ̀ Òjó ló wà. So that is to say, Ìyábọ̀ Òjó pẹ̀lú ẹ̀ ló jọ ń dish out àwọn irọ́ tó ń dish out yẹn.
Ṣe bẹ́ẹ̀ mi ti sọ yẹn fún yín ti pẹ́.
Yes. So ohun tí mi wá ń wò ni pé bóyá mi ò mọ̀ bí a bá ṣe, because gbogbo etí kàrí máa ń sọ yìí lórí online kò ṣe evidence. Evidence gangan ni pé, because ṣe mo pé the last coroner sọ pé tí a bá rí voice message, the audio message tí a bá rí, wọ́n làwọn lè admit it as evidence ní court. So tó bá lè sọ̀rọ̀ tí irú bẹ́ẹ̀, ó gbé fáwọn legal team or kó send ẹ̀ sí kọ́nù ẹ̀yin tó jẹ́ host, kẹ́ send ẹ̀ sáwọn legal team yẹn lè rí as evidence.
Ẹ ṣe rí, exactly, ìtara ló fi ń sọ̀rọ̀. Àwa náà mọ̀, àwa náà mọ̀.
Ìtara ló fi ń sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ bíi pé àwọn yẹn ń rú légbò.
Ṣe rántí pé mi náà sọ níjọ́ Sunday tí mo ṣe chat, mo ní tó bá ní any evidence, kó mu lọ fún legal team, wípé àwa kọ̀ wá ń bíbáyìí láti analyse nǹkan tó sọ yẹn ni, then láti expatiate ẹ̀, láti pariwo ẹ̀ síta káwọn èèyàn rí nǹkan tó ń ṣe.
Yeah, hello, Sister Buki. Sorry to bother you. Just a quick one. Over the police speak, over ọlọ́pàá bí kí n má sọ lóyìnbó tó ń wá síbẹ̀. Yeah, there's something called CAS number. Yeah, that the police have to give you. Lánàá bó ṣe wá yẹn. But fair enough, they didn't give you.
They didn't give me anything.
There's something called CAS number. Ọlọ́pàá máa fún yàn tó bá wá báyàn. So, but as per pé wọn fi sílẹ̀ ń sìn, what I'm expecting, if you're uncomfortable to come out of the house, because we don't even know what's actually happening, you can call the police yourself from the house. Tell them you're not comfortable. This is what happened yesterday, and this is what is going on in Nigeria. Someone in Nigeria only reported to one Louisville. If you don't want to come out of the house, call them. So you will have your own police you called, Tomawale, and they will fish. If it's truly ọlọ́pàá ló wálé yìí lánàá, it will be fished out. So tẹ́ bá feel pé ẹ lè, you can't go out because we don't.
Ah, no, me, I can go out. So ah,
I know you are naughty, you are trouble, you don't care, you will go out, but just try and call these people and they will come. Wait, why didn't they give you card number? Come and fish out to wá sílé yìí lánàá. So we will all be at rest and we'll be comfortable. You'll find where you are. Though God is with you. Wùmí olórí burúkú, aṣẹ́wó of the number one aṣẹ́wó, olórí ibú tó ṣòfò. Ẹ wò, I'll call you later anyway.
Àǹtí tún ti da Yorùbá lẹ̀. Mo rò bóyìnbó ló ń sọ tẹ́lẹ̀ ni.
Oh, I'll call you later on anyway.
Okay.
All right.
Ẹ ṣe.
Bye.
Abẹ́rẹ́ from Fonet to Èdè. Hello, hello, caller. Yeah.
Yeah, ẹ káàárọ̀.
Yeah.
Ṣẹ́rí obìnrin tó sọ̀rọ̀ kan ṣe ti sọ fún yín tán, there's a cat number. Ó máa jẹ́ bí four digit, then yesterday's date. Cat number yẹn bó ṣe ó máa ní slash, àwa ní date àná lórí. And tẹ́ bá wo shoulder wọn, ẹ máa rí shoulder number.
Ní tiẹ̀ notice ẹ̀ ń kú ṣe mọ̀ bó ṣe dárúkọ ọmọ olórí búkú ẹ̀ báyìí tán ní kí n má sọ̀rọ̀ pa ẹ̀, mo kàn ṣe ń jẹ fún wọn ni.
Ẹ tó ń bá yín sọ̀rọ̀ mọ much. Next time, ẹ má gba ọlọ́pàá kó wọnú ilé. Tó bá ti ní warrant, ẹ bá ń sọ lẹ́nu ọ̀nà. You understand? Ẹ má ṣílẹ̀kùn yín fọlọ́pàá kó wọlé mọ́ tó bá ti ní warrant. Àyìn tó bẹ̀rẹ̀ sọ fún yín, ó clear dáadáa, there's a cat number. It's a four digit, then slash yesterday's date.
Kò ọ̀ fún mi kankan kù. Even tí bá pè sí, màá kàn lọ mú nǹkan ní, màá lọ mú.
Follow body camera.
Mi àní mi notice ṣe mọ̀ obìnrin ni wọ́n. Ọkọ̀ Èmi kọ́ àní mo tún ní kọ́ máa bọ̀ ní yàrá mi. Yàrá mi láti sọ̀rọ̀.
Ẹ má ṣe mistake ẹ mọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. If they want to come in, they should put a body camera on. And ọlọ́pàá nísìnyí, there's a new law in this country. Ọlọ́pàá gbọ́dọ̀ fi badge ẹ̀ kẹrí orúkọ ẹ̀.
Kó introduce ara ẹ̀. Bó ṣe máa ń ṣe fún mi nìyẹn. Anybody tó bá wá àbí.
Wọ́n ṣe ẹnu ló máa fi introduce ara ẹ̀ sí. Ó gbọ́dọ̀ fi lo badge. Badge ẹ̀ gbọ́dọ̀.
Uncle mi, àní kò sọ station tó ti wá gan. Wọn sọ kọ́kọ́ the next thing. Ṣẹ́rí wà wọn gan, ó wà unprofessional lánàá yẹn.
Mo send message sí yín lórí Instagram pé what is their reference number, but ẹ reply, ẹ check ẹ.
Wọn ò ní rẹ́wọ̀n fún mi kankan.
Ẹ má ever, tí ó bá ti ní reference number láti wá sílé yín, kò ní right láti wọlé yín or láti pè fún anything. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, wà very careful.
Mo ti gbọ́. Ẹni tó ń pè mí sí second number, ẹ máa block yín. Ẹ ṣé, bàbá mi. Yeah. Hello, caller.
Hello.
Hello, caller.
Hello, Sister Buki.
Sir.
We're so, we just want to make sure that we know everything that's going on at all time. The move you played yesterday wasn't right by taking them to your bedroom. That is absolutely wrong. Ìlú òyìnbó la wà, wọn ò lè gbogbo wa ń bì. And nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé the way they acted, you will know that ìṣe wọn gan kò dàbí, because àwọn náà kàn fẹ́ sáré wá pass message, wọn ò gbọ́dọ̀ káwọn mọ́ bẹ́ẹ̀. And you have to report this. Report it. You don't even, as they said earlier, don't leave your house. You just call the police. You want to find out about àwọn tó wá sí ilé ẹ̀ because they claim to be coming from the police, and you're reaching out to your local police to find out exactly what happened. You know the time they came. You know, obviously, they were two females.
Má tiẹ̀ wọnú kámẹ́rà, máa wo time, máa wo gbogbo ẹnu kámẹ́rà.
Yes, and those faces, you're going to send, yes, you're going to take those pictures, you're going to share with all of us because àwọn ọmọ pé we're fighting, we fight as a group ni. You're going to share with all of us and we're going to individually work from our side. You understand? But I want you to call the police so that there's a record that some people were sent to your house, which obviously you don't know who they are, and they represented the police, and they should give you the details of this case. You understand? And they will mention who sent them. They will mention who called them.
Àbí?
Because definitely there are parties involved in this thing. You are the party that is said you're doing something to them. So who is the other party that they are representing? And UK is not like Nigeria, so they shouldn't think they can fool anybody. A máa take it up. And tó bá jẹ́ pé àwa láti máa jẹ́ kí UK police dá sí ọ̀rọ̀ Nigerian case yìí, ibi tá à ń gbé lọ yìí, wàhálà a máa gbé débẹ̀. But to protect you, you need all that information. Call the police, lay a case, they will give you a case number. Once you call through, wọ́n máa fún gbọ̀ngàn fún ẹ ní case number bá ṣe pé pé you reported. And sometimes they might tell you to go online and put it and report online. Oh, tell you that you can just go to the website and put the thing there, and they will report you. So we know that it is reported that there was a case, there was something moved on this day at this time. Ah, the báwọn people ìṣẹ̀lẹ̀ mọ́. And then I'm going to go back to Karimo. I don't know why people are so much. Karimo boy yẹn, ó ní láti save ara ẹ̀. Ah, need láti máa rí ní káàkiri. Òun ló ní láti save ara ẹ̀ because àwọn tó nǹkan bá jà gan ready láti pull owó down.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti sọ fún un, wọ́n ti láwọn máa bring it down. Wọ́n ti sọ fún òun náà ti sọ.
Òun kọ́ wà l'accomplice. So bó ṣe wà yẹn, ó ní the public. Ó ní the public with all her. Bó ṣe wà yẹn, ó yẹ kó máa bẹ̀wọ̀, kó máa gather èrò lẹ́yìn ẹ̀ ni. And to gather èrò, she has to do the right thing because nobody will just follow blindly anymore.
Àbí?
Ojú gbogbo àti là. If you could confuse people for 11 months and then you now come out and start saying it's now time for you to come and start telling us the truth, kò ní dá fún anybody tó bá fẹ́ dákẹ́ sí i.
Àmín Jésù.
Ah, so àwo àti kọ́kọ́ torí pé kẹ́ni ọmọ kan balẹ̀ jíjọ́ sí àwọn kan wá ń dé, wọ́n ṣe rábà gbogbo padà lẹ́ni. And let me tell you something, yes, we have some corrupt people that will let themselves use. Àwọn tó lè wá yẹn, they might have been corrupted. They might actually not be real police. For me, the way it is, they might not. I can tell you for free. So let us do the right thing. You're going to share everything. You're going to even put it on the platform. Oh, ní láti wá àwa la máa lọ kó ní platform ẹ̀. Gbogbo ojú wọn, àwọn tó wà. Ibi àwọn tó ní wọ́n rán wọn. And please don't forget you have to call and report this case. There has to be a record.
Of course, of course.
There has to be. So, ẹ má bínú so that I know.
Ẹ ṣé, bàbá mi. Yes, sir. Yes, sir.
Thank you so much.
Ẹ ṣé, sir.
Thank you.
Hello, caller.
Yeah, Aunty Bukky, ẹ káàárọ̀ ma.
Ẹ káàárọ̀.
Yeah, ṣé dáadáa lẹ wà?
A dúpẹ́.
Mo ti ń pè yín tẹ́lẹ̀, even ọkọ sister mi gan wà round. Is a policeman ní UK yìí, ní Manchester yìí. He even want to speak with you. Wọ́n ti jáde ń sìn. Wọ́n ní kẹ́ lọ sínú kámẹ́rà, as in kẹ́ wọrí kámẹ́rà yín. Ẹ try láti Capture ojú àwọn people yẹn, kẹ́ dẹ̀ try láti capture badge tí wọ́n wọ̀. Kẹ́ try láti capture, kẹ́ lọ sí police station, nearest police station, kẹ́ lọ report case yẹn. Pé no policeman will come to you, or police lady will come to you and tell you you should stop talking about someone. They will send a signal to you or they send a letter to you. Nobody ló máa wá bá yín. Ọlọ́pàá ló máa sọ fún yín pé stop talking about a particular person. Ìsàbùkì ìyá gan, ó dùn mí, a ti ń pè yín gan láti ẹ̀kan, a ti ń pè yín bọ́ ẹ̀ àwọn èèyàn ń pè wọlé.
Ẹ mọ̀ pé Àwọn èèyàn ń pè wọlé ni.
Wọ́n ń pè wọlé ni. He is ready to talk to you. He said just go to your camera, do what he said, just capture it, take it to the nearest police station. Ojú àwọn people yẹn, ẹ try láti capture, kẹ́ lọ fún wọn. Kò sí nǹkan kan anybody bá dé wà, ẹ má máa ṣí ilẹ̀kùn yín fún anybody mọ́. Ó sọ wọ́n ní mistake tẹ́ ṣe nìyẹn, wípé for you to open your door if they want to do anything to you, that's the right thing tó máa mú tó máa fi ṣe nǹkan fọ́ta yín. Àdẹ̀ní kúrò bí sí yín lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣé bó ṣe sọ yẹn, ẹ lọ sí kámẹ́rà yín, ẹ try láti capture, take the picture, everything, take it to that person, take it to the police station and report the case ASAP. Ẹ jọ̀ọ́.
Okay sis, ẹ ṣé, God bless you.
Yes, and as for the legal team, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún bàbá kó petition Karimo, kó petition Wùmí. Karimo has said it. Karimo said petition me pé kó sue òun. Wọ́n lè ní kó
Wọ́n ti petition Wùnmí látijọ́ yìí. Mo sọ lánàá, àwọn ọlọ́pàá ò ṣe kankan ni, wọn ò dá bàbá lóòní. Wọ́n ní kí bàbá máa lọ, wọ́n ní kí bàbá máa lọ, àwọn máa pè wọ́n later.
Karimo ti sọ́nsìn, Karimo ní kó sue òun. Wọ́n ní òun dúró kó sue òun. Before Karimo can say that, Karimo has a lot to say. Karimo has helped us, Sister Bukky. Àti bí àbí 11 months àti ń bọ̀. Ẹ̀yin náà ẹ ti try gan. We've not gotten up to what Karimo has given us in the past 3 days now. So now, ẹ jẹ́ káwa náà help Karimo. Táwa ní ká jókòó kí Karimo náà sọ̀rọ̀, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, anything lè ṣẹlẹ̀. Bí Karimo ṣe sọ pé kó sue òun yẹn, ẹ jẹ́ kó sue Karimo, kó bẹ̀rẹ̀ kíní, kó lọ arrest Wùmí straight. Wùmí has the gut to go to alára gbígbẹ, aláyé bàjẹ́, olórí burúkú Ìyábọ̀ yẹn, bó ṣe bá rẹ̀ jẹ́ ní Kòròdú, ní pé Olúwò tó ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Kòròdú yẹn, tó bá yí ara ẹ̀ jẹ́ ń bẹ̀. You understand what I'm saying?
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún gbé ọmọ yẹn sórí camp. Ó gbé ọmọ yẹn, ó gbé sórí camp. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́. Wùmí, ẹ̀wọ̀n ló máa kú sí.
Àmín Jésù.
Ẹ̀wọ̀n ló máa kú sí. Ìyábọ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Woman yìí àti ilẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Mi mọ bí tó ti rí ìgò, mi mọ ẹni tó lọ ṣe Ìyábọ̀ jiná, mo ò mọ ẹni tó lọ ṣe woman ìjiná, because igbó Olúwo làjọ ń gbé. Ilé bàbá Linda, ibẹ̀ ni woman yìí ń gbé, tí Múkàrè máa ń wá tọ́jọ́ máa jìjà olórí burúkú wọn gbà yẹn. This woman does not have any sense, any sense. Wọ́n ń pè é ní godmother, wọ́n ń pè é ní godmother, ẹ̀ kìíní kan mother, and you are happy, you are happy doing shit around. Wùmí ṣe nǹkan tí ò dáa, instead of you to talk to her to do this, ẹ tún gbéra yín báyìí, queen mother ni o, godmother ni o. Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, wọ́n máa ṣẹlẹ̀ sí gbogbo ọmọ ẹ̀.
Àmín, àmín Jésù, àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ìkọ́ gbogbo yín, ẹ kàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, ẹ fi wọ́n ṣe yẹ̀yẹ́, ẹ kàn ń rẹ́rìn-ín, ẹ ń ṣe. Wùmí, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ni o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún ni. Epo Mohbad máa bí ẹ.
Àmín Jésù.
Ata Mohbad máa bí ẹ.
Àmín Jésù.
Àfi tí ọmọ yẹn bá ní, tó bá ní nǹkan burúkú ṣe fún ẹnìkan lókù, but tí ò bá ṣe bí sí ẹ, tí ò bá ṣe bí sí àti Yàtúndé ẹ náà, Sàbùkẹ́, ẹ ká gbé fọ́tò ẹ jáde, ká máa bẹ̀rẹ̀ sí ní máa ṣépè fún wọn.
Mo ti gbé fọ́tò Yasúndé jáde rí náà. Òun ni mo sọ fún gbogbo yín, ṣe mọ first time táwọn Wùnmí lọ fún inquest, òun mo sọ pé ó dúró síta tó sọ pé wọn ò bá lo 3 years, ipe ṣì ń gbá bàbá Mohbad ò ní rí gbà nínú property Mohbad. Ṣé gbogbo yín rántí pé mo sọ story yẹn? First inquest tá kọ́kọ́ lọ, Ìyá Túndé yẹn ló sọ. Fóònù mi yẹn ti bàjẹ́ ni, fọ́tò ẹ̀ ó gbé Liam dání. Liam ìwà kékeré ńgbà tí mo sọ pé, ṣe rántí tí mo sọ pé torí fọ́tò Liam mo fẹ́ gbé fídíò yẹn síta ń jọ yẹn? Ó sọ báyìí tó capture ẹ̀ ni. Èmi ò mọ̀ pé òun ló ń jẹ́ Ìyá Túndé ńgbà yẹn ọ̀ǹtì ìgbà tí fọ́tò ẹ̀ wá jáde. Òun gangan nígi lẹ́yìn ọgbà Wùnmí àtìyá ẹ̀.
Àṣírí wọn.
Òun ló ń rìn kiri fún wọn, òun ló ń ṣògùn kiri fún wọn. Dó ìyá Wùnmí, ẹgbẹ̀jì ológun kà ní. Ìyá Túndé, assistant ẹgbẹ̀jì ológun kà ní. Ṣó ti yé yín? Ìyá Túndé ó ṣe nǹkan burúkú púpọ̀. Òun ni Mohbad kówó fún, òun náà kówó fún tó lọ ra freezer mẹ́ta fún ìyá Mohbad. Wọn kówó fún ìyá Mohbad o. Gbogbo tí àwọn Mohbad ń sọ fún yín pé ẹ ìjọ́ kejì mo fẹ́ tẹ̀lé Wùnmí lọ, no, Ìyá Túndé ló ń control gbogbo nǹkan yẹn. Ṣẹlẹ̀ rántí pé bàbá sọ pé Naira Marley ló pe àwọn gangan pé Mohbad at 26 years old kò ní account, ipe account àbúrò ìyá ẹ̀, àbúrò ìyá Wùnmí àti ìyá Wùnmí ló ń lò. Ṣẹmẹ pàànà ni Kàrímọ́ jẹ́ ká mọ̀ pé account ìyá Wùnmí gan, Wùnmí ló ń run account yẹn, ó kàn forúkọ ìyá ẹ̀ sí ni.
Karimo ti sọ now. Karimo said it now. Karimo said it. Mo dey expect pé àti jẹ́ta tí Karimo ti sọ̀rọ̀ yẹn, káwọn legal team kọ́ lọ arrest Wùmí, kọ́ lọ arrest ẹ̀. Who is Ìyá Túndé níwájú Ọlọ́run? Who is Wùmí níwájú Ọlọ́run? Who is Ìyábọ̀ Òjó níwájú Ọlọ́run? Who are they níwájú Ọlọ́run? Bọ́mọ mọ̀kọ́ náà máa jà fún wa sábùkì.
Àmín Jésù.
Ẹ má fọ́, ẹ má ṣílẹ̀kùn yín fún anybody. Ẹ jọ, and again, kíní tó ní kẹsì yẹn, ẹ lọ get picture wọn, ẹ mú lọ sọ́dọ̀ ọlọ́pàá. Kẹ lọ report case yẹn jọ.
Ah, máa ṣe, máa wá fún yín ní feedback, máa wá fún gbogbo yín feedback, máa wá fún yín.
Ẹ ṣe gan ma, Ọlọ́run wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Gbogbo àtàǹjà fún justice for Mohbad, àní fọmọ ṣe, àní fọkọ ṣe, àní ilé ṣe, àní farawa ṣe lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ stay blessed, ma. Thank you very much. Yeah.
Hello caller. Hello caller, mi tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn. Hello caller, ẹ máa sọ̀rọ̀ yín o. Mi tiẹ̀ lọ sọ́dọ̀ àwọn ará Instagram làwọn.
Hello, hello, Sabuki.
Hello, ẹ káàárọ̀ sir. Hello.
Ẹ káàárọ̀. Ẹ jọ, nǹkan tó sọ fún yẹn gan ni kẹ́ ṣe. Ẹ má yẹ kọ́lọ́pàá kankan wọnú ilé yín mọ́.
Bẹ́ẹ̀ni.
Henceforth. And tó bá tẹ̀ sí wá, ẹ make sure kan gbé police car wá. Ẹ pé tó bá possible, ẹ bá wọn sọ̀rọ̀ látọjú window.
Ẹ ṣe mọ̀ pé mi ò mọ̀ nǹkan, ṣe mọ̀ pé ìgbà tí mo lẹ́rù fàyàwọ́ nulẹ̀, mi ṣe nǹkan tí ò dáa, so nǹkan tí mo ṣe open ilẹ̀kùn mi fún wọn nìyẹn.
Ṣẹ́rí nǹkan tó fẹ́ lè against yín, wọ́n ti mọ̀ pé ẹ wà relax ńgbà míì emotionally, so ẹ jọ, ẹ bá relax. And because wọ́n ti wọlé lánàá yẹn, ẹ jọ, tí wọ́n ti parí show, ẹ lọ wo gbogbo tí wọ́n wọ̀. Wọ́n lè fẹ́ plant kan sún lẹ́yìn kọ́ ẹ fi implicate yín.
Ó tọ́ dẹ̀ lẹ sọ.
Ẹ̀hẹ́n. Ẹ padà lọ wo, ẹ má yẹ kẹ́ni bọ́dì wọnú lẹ́yìn mọ́ henceforth, ẹ jọ. Ẹ̀hẹ́n. And next time, ẹ lè bẹ̀rẹ̀ bá nọ́mbà wọn, orúkọ wọn àti ibi tí wọ́n ti wá. Ṣe gbọ́ next time?
Mo ti gbọ́.
Yeah, ẹ ṣé.
Ẹ ṣé. Hello caller. Hello caller.
Hello, Sabuki.
Yeah.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Been watching your program for a very, very long time.
Ẹ ṣé ma.
And I so much love you. And God will bless you.
Amen ma.
Ohun tó tara ẹ jáde, Ọlọ́run àbá á wò fún ẹ.
Àmín Jésù.
Mo ṣọ́ra àwọn oníbàjẹ́ yẹn pé wọ́n ti. But I want to beg you for one thing. What you did yesterday was so wrong. Very wrong. Ọmọ mi, ọlọ́pàá ni. Nígbà tí mo sọ pé ọmọ mi ni ọlọ́pàá ni. I had to call him. Mo ní báyìí báyìí. Ó ní that is wrong, mommy. Ó ní kí n ní kó ṣe kó ya fọ́tò yẹn, kí ni báyìí wọn kó send ẹ̀ sí. Mo ní don't worry. Mo ní number one, I don't really go on the platform. Mo ní but I always watch her. Bye bye. And he too is one of the people that is following the justice for Mohbad. Ó ní wrong ni, ó ló wrong. And what you did by taking them into your house, I don't know if you remember the story of that place, àwọn méjì tí kan ní body cam, tí kejì ti pa tiẹ̀, tó mú ọmọbìnrin yẹn, ó dẹ̀ yìnbọn fún un. And this is a lady that had mental health issue. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ ẹni ṣó ní mental health issue, ó dẹ̀ lóun rebuke in the name of Jesus. Ó ní I will shoot your face. Wọ́n dẹ̀ pa obìnrin yẹn sílé. Ọlọ́run ló ní pé kí ìkejì ẹ̀ yẹn kóun má tán ní body camera ẹ̀ off. Please, what you did yesterday, you risk your life. Ọlọ́run ò ní gbé ẹ láyé lọ́wọ́ o.
Àmín Jésù.
Èṣù ò ní lò ẹ́ o.
Àmín Jésù.
O ò mọ Mohbad rí, justice ló ń wá fún un. Sórí favour tó ń ṣe, Ọlọ́run á ṣe gbogbo favour ilé ayé yìí, Ọlọ́run á jẹ́ kó máa rí.
Àmín Jésù.
Then lórí ọ̀rọ̀ Kàrímọ́, please, ẹ jẹ́ kó máa sọ nǹkan tó ń sọ lọ and let the legal team take over. But I want to beg you for one thing. I know it's impossible if you can do it. Má ṣe pé fún Wùmí mọ́. Wùmí èpè ti mú already. Please, má ṣe pé fún Wùmí mọ́. And what happened yesterday, mi ní dispute ẹ̀ tí ó bá kí n ṣe àwọn tó wà níbí gan ló ọlọ́pàá yẹn.
Àwọn ní.
Hello, sister mi.
Hello.
Ẹ jọ, ẹ bá máa record camera tẹ nínú ilé yẹn, ẹ má mú fóònù yín fi record, ẹ mú ordinary fóònù ẹ ní, ẹ record, ẹ screen record ẹ fúnra yín. Ó ti yé yín. Kẹ wá mú lọ, kẹ má mú, ẹ má jẹ́ kó jẹ́ tú fóònù yìí because wọ́n máa fẹ́ gba fóònù yẹn sílẹ̀. Then kẹ send ẹ send tẹ trust nǹkan tẹ record yẹn, because wọ́n lè wá sílé kọ́ wá fọ́ kámẹ́rà, wọ́n lè ṣe ẹni tíṣẹ́ bẹ́ẹ̀ ṣe wáyé, wọ́n lè ṣe anything fún yín because ẹni tó wọ aṣọ ọlọ́pàá British wá sínú ilé yìí, ẹ bẹ pé live lọ máa fún tó bá fi lè gbé wọn.
Ṣó ti yé yín?
Ó ti yé mi.
Then tẹ bá ti débẹ̀, tẹ bá ti report tọ́tọ́ ti gba kí lọ́wọ́ yín, ẹni tó bá yín sọ̀rọ̀, ẹ̀yin náà ẹ sọ fún pé ẹ máa record ẹ̀. Tó bá nínú òun ò gbà, ẹ kọ nọ́mbà tó kọ sáyà ẹ̀, àbájì tó gbé dání ẹ̀, kẹ́tẹ̀ béèrè CAD number ẹ̀, reference number á fún yín. Tó bá dẹ̀ ti fún yín nìyẹn, kẹ́tẹ̀ sọ fún ọ pé ṣó lè fún yín ní orúkọ ẹ̀ gangan, ẹ̀ ní ìdórúkọ tiẹ̀ náà tó bá yín sọ̀rọ̀. Tẹ bá dẹ̀ máa wọlé sí police station yẹn, ẹ sáré ṣe video call pé, "I'm now in the police station now, I'm going inside to make the complaint." Ó ti yé yín?
Ó ti yé mi.
Ìyẹn lásán, wọ́n ti gbé ibi tẹ́ wà yẹn, ẹ ti ní proof yẹn. Tẹ bá tún wọlé, ẹ béèrè CAD number. Anybody tó bá fẹ́ wálé yín, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé kó fún yín ní nǹkan tó fẹ́ wá ṣe. Then number two, kó tọ camcorder yẹ ẹ̀ fún yín pé ẹ fẹ́ kó tọ camcorder before you can say a word. Èmi náà ti pe ẹ̀gbọ́n mi tó wà police station, mo ti pè é, ó sọ fún mi, ó ní kí n sọ fún yín báyìí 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 pé tí gbogbo ẹ̀ bá fẹ́ di kíní, pé kí n fún yín nọ́mbà òun kẹ́kọ̀ọ́ òun.
Ok, ẹ ṣé mà.
Okay.
Yes ma. Bye.
Yeah.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tóun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Á, ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.